Ẹ wo àwọn aráàlú nìkan kọ́ ló fárígá o lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga ti dá Nnamdi Kanu ní ẹ̀wọ̀n gbére, wọ́n ti dárúkọ ìgbésẹ̀ àti ọ̀nà tó tún kàn tí àwọn lè tún lò nítorí látàrí ẹ̀wọ̀n gbére tí ilé-ẹjọ́ dá Nnamdi Kanu. Bẹ́ẹ̀ agbẹjọ́rò Nàìjíríà, ìyẹn Aloy Ejimakor, ó ti sọ̀rọ̀ o, kódà ó ti sọ ìgbésẹ̀ tó kàn táwọn ó tún gbé lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Bẹ́ẹ̀ agbẹjọ́rò yìí, ìyẹn Aloy Ejimakor, ó ní ṣé ẹ fẹ́ gbọ́ ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí adájọ́ àgbà, ìyẹn Justice Omotosho ní tó ti dá ẹjọ́ fún Nnamdi Kanu, ìyẹn nílé-ẹjọ́ gíga tó dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún un. Bẹ́ẹ̀ ni Aloy wá sọ̀rọ̀, ó ní ó mà ṣe o, orílẹ̀-èdè Nàìjíríà, ṣé kìí ṣe pé olódodo ti fẹ́ kú sínú ipò ìkà? Ṣùgbọ́n àwa ò ní gbà o, nítorí wípé ṣé ẹ rí ẹjọ́ tí Justice Omotosho dá lórí Nnamdi Kanu, wọ́n ní kì í ṣẹjọ́ tiẹ̀, pàápàá jùlọ ẹ̀sùn tí wọ́n ti fi kàn án yìí, wọ́n ní irọ́ tó jìnnà sí òótọ́ ni. Kí ni ẹ̀sùn náà? Ẹ̀sùn náà ni wípé wọ́n ló ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú lọ́sàn-án gangan, débi wípé ó ti wá kó ìbẹ̀rù bá àwọn ará ìlú. Wọ́n ní fúndìí èyí ni wọ́n ṣe kà á kún ara àwọn agbésùmọ̀mí, wípé kò fẹ́ àlàáfíà àti ìfẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló wá fà á o tí adájọ́ fi dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, agbẹjọ́rò Aloy Ejimakor ó ti sọ̀rọ̀, ó ní a ò ní fi òpin sí láti ibẹ̀ o. Ó ní ṣe rí láti ilé-ẹjọ́ yìí la máa gbà lọ sí ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn appeal court. Ó ní nítorí ọ̀nà tí ò tọ́ ni wọ́n fi rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n. Fún ìdí èyí o, ẹjọ́ kòtẹ́milọ́rùn là ń gbà lọ, nítorí láti ilé-ẹjọ́ yìí là ń gba ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Ó ní ìgbésẹ̀ tó kàn rèé o ní orílẹ̀-èdè yìí, nítorí ó dàbí wípé ẹ ti ń da ọwọ́ rú. Wọ́n ní ó dàbí pé ẹ ti ń da ọwọ́ rú. Ẹ wò ó, inú àwọn ọmọ Nàìjíríà, àwọn ènìyàn dùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ làwọn kan tún sọ ọ́. Wọ́n ní àrékọjá ti balẹ̀ tó ṣú. Ó ní ohun tó ti lè mú kí ilé-ẹjọ́ kó dá ẹjọ́ yìí, àrékọjá ó ti bá ilẹ̀ tó ṣú o. Wọ́n ní gbogbo eléyìí bíi pé ènìyàn fi àkókò rẹ̀ ṣòfò ni, nítorí wípé kò sí nǹkan tó fẹ́ ṣe sí mọ́ o, wípé aṣọ ò bọ́mẹ́yẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòòhò wọjà. Bẹ́ẹ̀ làwọn ènìyàn ní pé ẹ wò ó, ẹ má wulẹ̀ dára yín láàmú. Wọ́n ní ààrẹ Gumi gan ní ìṣòro o. Bẹ́ẹ̀ làwọn kan ń fi ìgbé ayé ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n ní ó lè jẹ́ ọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà rèé o, wípé ohun tó fi lè mú kí bàbá wa Ọbásanjọ́ ti àti ẹ̀wọ̀n dé ipò gíga, dé ipò ààrẹ, ó ṣeé ṣe kó jẹ́ pé irú ẹ̀ lọ́lọ́run tún fẹ́ ṣe fún Nnamdi Kanu. Miracle no dey tire Jesus. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ṣé wàá gbọ́ o, báwo ni Ìjọba Nàìjíríà ó ṣe lè dárú ẹjọ́ báyìí fún Nnamdi Kanu? Ṣe ló wá ń dàbí wípé wọ́n tún ń dá kún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ni, nítorí àwọn ọmọ Ìgbò wọ́n mà ti ń yarí o, pàápàá jùlọ àwọn Biafra tó jẹ́ ọmọ ẹgbẹ́, wọ́n ti ń yarí. Wọ́n ní ó dàbí pé ẹ fẹ́ rí wèrè. Wọ́n ní látàrí ọ̀rọ̀ àbí ẹjọ́ tẹ̀ dá sí ọ̀rùn Nnamdi Kanu yìí, wọ́n ní kí ni wọ́n rí ṣe sí ọ̀rọ̀ Gumi? Ọ̀rọ̀ yẹn lọ fà. Wọ́n ní kí ni wọ́n rí ṣe sí ọ̀rọ̀ Gumi o? Wọ́n ní ẹni tó jẹ́ kó fún ní ẹ̀sùn agbésùmọ̀mí gan, wọ́n ò fún o. Ẹni tí ò yẹ kó fún ni wọ́n wá ń fún. Wọ́n ní bí a bá fẹ́ wò ó, ṣe rírú ẹ̀sùn tó fún Nnamdi Kanu yìí, wọ́n ní Gumi gangan ni o ló tọ́ sí irú ẹ̀sùn bẹ́ẹ̀, nítorí wọ́n ní ìjọba Nàìjíríà mọ̀, síbẹ̀ wọn ò rí òótọ́ ṣe. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Ìgbò, wọ́n ní báwa tiẹ̀ lọ sí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, wọ́n ní ṣebí ìjọba náà la máa bá níbẹ̀, bíi pé a kàn fàsìkò wa ṣòfò ní. Ẹ wò ó, àwọn Fúlàní ti gba ìjọba tán. Bẹ́ẹ̀ wọ́n ní pẹ̀lú gbogbo bí wàhálà àti rògbòdìyàn bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ní kò kan ìjọba o. Àwọn tó jẹ́ kó ti yẹ igi fún, wọ́n ní wọn ò fọwọ́ kàn wọ́n, ṣùgbọ́n àwọn ẹni tó wá ń ja ìjà òmìnira fún orílẹ̀‐èdè ní ìjọba wa mú sẹ́wọ̀n bíi ẹdìyẹ. Ẹ wò ó, ẹ jẹ́ kí n ka àtẹ̀jíṣẹ́ Tony. Ó ní ẹ má má dárúkọ Fúlàní tó wà ní Òkè Ọ̀yà o, nítorí wípé àwọn yẹn ti wẹ̀, wọ́n ti yán kànkàn. Ẹ wò ó, bàbá sọ̀rọ̀, ẹ lọ́ọ́ bu àwọn ọmọ Yorùbá so, nítorí tẹ́ ẹ bá wo ẹni tó dájọ́ náà, wọ́n ní Yorùbá ni o. Wọ́n ní kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n lè sọ bí kò ṣe pé wọ́n ní Yorùbá gan pẹ̀lú àwọn tó ń balẹ̀ Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n o, ọnìkan tún wò ó, ó ní ẹ jẹ́ á wò láti ibí ná. Ó ní Gumi tó ń ṣe bẹ́ẹ̀, tó ń lọ tó ń bọ̀, tó ń ṣe ìdúnàdúrà láàrin ìjọba Nàìjíríà àtàgbésùmọ̀mí, kódà tó ń sọ nǹkan tágbésùmọ̀mí fẹ́, wọ́n ní kí ni ìjọba Nàìjíríà ṣe fún un? Ẹ wò ó, àfi kórí kó ṣọ́ wa ni o. Wọ́n ní ilé-ẹjọ́ kò-tẹ́milọ́rùn ni wọ́n ń gbé ẹjọ́ Nnamdi Kanu lọ láìpẹ́. Ní rí jù báyìí lọ o, la fi ń sọ pé ó dàbọ̀.